Yí bìrí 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 bìrí. Ayé, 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 ayé le o, ayé le o, ènìyàn burú. Àdánwò nípò ayé jẹ́, ẹni tó gbọ́n kò fura, torí ni a fi lámọ̀. A ò mẹ́ni tó fẹ́ ni bí òṣòrí ẹni. Ayé tó ní tátúnjẹ́ tọwọ́ ẹni tí ò ní gbà. Gbogbo alágbára ayé, ẹ ṣayé ire o, ẹ ṣayé ire o, ẹ ṣayé ire. Ayé, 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 ayé le o, ayé le o, ènìyàn burú. Ẹ̀rù ayé bà mí o.
Kí ló ṣe ẹ́ náà? Mo ti bọ̀. Ah.
Ẹ̀rù ènìyàn bà
Ọmọ ọlọ́sàn yín dé o.
Mo ti ń bọ̀.
Oyin ládùn ọsàn.
Apariwo gbà.
Ọmọ ọlọ́sàn yín dé o. Ọmọ ọlọ́sàn yín dé o. Oyin ládùn ọsàn.
Láìlọ́ọ̀nù ṣé
Má ṣe ọ̀nà, má kó sínú mọ́tò. Ah, bá mi kó méjì.
Ó kí n pààrọ̀ ilé.
Ẹ ẹ ẹ àwọn yẹn exactly. Ẹ má wẹ̀.
Ẹ ṣe.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí? Hello?
Ẹ ká sá.
Hello? Ní mo ti ń bọ̀ sẹ́ẹ́. Àdúmọ́tò mo wà.
Oyin ládùn ọsàn.
Reason tí mo ṣe láìkí kí n máa bá ṣe business yẹn, ó ní mí lára jù jàre. Òkè má parọ́ fún ẹ, á tó bí 15 minutes kó tó rí mi. Pè mí padà ròdà mi, kó sì dànù jàre.
Ah, màámi, ẹ kúṣẹ́.
Ó tán sọ tọ́kú tó máa bọ̀ lè ní.
Ah, rárá o. Àwọn kan ló ní àwọn need bí 100 pieces. So mo wá ní kí wá kọ́sàn sí.
Ọkọ jẹun lọ́kọ tó kó lọ padà.
Ah, màámi.
Ó yá, lọ wọlé lọ kó lọ jẹun kó tó wá jáde. Ó yá, ó yá, ó yá.
Ah, ẹ káàsán ma, ẹ ra mà. Ẹ ó ní ọmọbìnrin kan tí ó tọ̀sán tí mo tó wọlé ń bí. Ẹ mo ra ọsàn lọ́wọ́ ẹ̀, àmọ́ kò gbowó lọ́wọ́ mi.
Ìgbà láyé labọ́lá wá di òpònú tó tajà tí ò gbowó. Ayé labọ́lá! Ayé labọ́lá! Ah, ó tajà fún ògbówó ọjà.
Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ orí fóònù ni mo wà, so ọkọ mi fóònù.
Ṣẹ́yìn kọ́ lẹ wà ní ẹgbẹ́ Camry yẹn?
Yes, black one.
Yes.
Èmi ni.
Ah, ah, ₦500 gan lẹ fún mi, ẹ ra ọsàn 300. Mo dẹ̀ fún yín ní change ₦200.
Ẹ ṣé lóòótọ́? Ẹ ma, ó ṣeé ṣe kó jẹ́ wípé orí call tí mo wà ẹni ọkọ mi ò sí bẹ́ẹ̀ ni. Ah, kéde wàá máa wo ọmọ gidi lọmọ yín o.
Mo tọ́ dáadáa.
Yeah. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa bá yín wò. Ẹ má bínú. Ẹ wá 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 wá. Ẹ ó wù mí kí n fún ẹ ní nǹkan. Ẹ for being honest.
Mo dúpẹ́, ẹ ra ọsàn, ẹ san owó, mo dẹ̀ fún yín change yín, ó ti tán.
Ànígbàsẹ̀.
Ah, ó dá ẹ fún màámi.
Kí fún mọ́mì. Àbúdá mọ́mì. Ó ní kí n fún yín. Ẹ gbà. Ah, ọmọ gidi lọmọ yín o. Ẹ kíláàsì olùwà.
Mo ti ṣe WAEC ní last year, but mi really clear mathematics mi, so mo fẹ́ tún kàn yẹ ẹ̀.
Oh, mathematics. Ẹ ó ti yé mi.
Ẹ ṣé o.
Ṣé mo lè ní nọ́mbà ẹ? In case there's any way I can be of help to assist you.
Ẹ wá ṣe é ṣe èrè. Ó dà pé tí ń ya wèrè. Ìgbà tẹ́ ti gbé gò sójú náà tẹ́ débí ni mo ti mọ̀ pé ó nìkan tẹ̀ ń wá. Ẹ tẹ́ lójútì, ẹ fẹ́ máa bọ́ ọmọ kékeré sọ̀rọ̀ ẹ̀fẹ́.
Ẹ tún wá ṣe tó tún wá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ tèmi, lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀. Ó dà pé tí ń ṣe èrè. Ó yá, wọlé lọ. Wọlé lọ fún mi jọ.
Ẹ mọ́mí ẹ.
Ẹ jọ, ẹ kó ṣì dànù. Tẹ bá pẹ́kẹ́ tó kúrò bí tí bá pariwo lè lẹ́yìn lórí.
Ẹ ẹ ní sùúrù mà, ẹ ń get it wrong.
Ẹ wá gbọ́ ọmọ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ bá sọ̀rọ̀ ìfẹ́.
Ó ṣeé ṣe kí Wọ́n fẹ́ assist ẹ.
Olè! Olè aládùúgbò!
Ẹ má bínú mà.
Olè! Wo bó ṣe rí rádaràda, ó fà fi pàtó ọmọ mú fún mọ́mi mọ́ bí.
Ayé, asán láyé, ayé ìmúlẹ̀ mọ́fò ni. Ayé làbọ̀wọ̀, ayé làbọ̀lá, ayé làbọ̀rọ̀, ọmọ ènìyàn ẹ má yé fìtí.
Hello, bàbá.
Bó o ní, Káyọ̀dé?
Dáadáa ni, dáadáa ni. Mo rí nǹkan ìyanu lónìí.
Ah, má jẹ́ ó lọ o, má jẹ́ ó lọ. Erigi láwọ̀ àgbàsà á ti róhun ẹbọ nu.
Ẹ̀rù ayé bà mí o.
Bàbá, bí mo ṣe fún ní owó tí ọwọ́ mi kan ọwọ́ ẹ̀, níṣẹ́ lára mi ṣẹ́gìrì ni. Àfi bí effect táwọn ní fíìmù máa ń lò, ìyẹn ò lè yé yín. Ṣé rí, ajé ni mo rí. Níṣẹ́ ló fi gbogbo ara ṣe ṣẹ́ṣẹ́ fún mi.
Mo kí ọ kú oríire, mo kí ọ dáadáa ni. Sórí ọmọ tó ń wò ó, ń ò wọ́pọ̀. Sọ wá rí ní ìkórìtà àbíta àdé, ẹni yára lògùn gbé o.
Bíi ti báwo?
Sọ mọ̀ pé tíró tí mo ṣe fún ọ náà ni mo ṣe fábúrò rẹ náà, kó mọ́ lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ẹni sùúrù. Ah, yẹn wípé Démọ́lá náà lè lò.
Afáramọ̀nà.
Ìyẹn ò lè possible, bàbá, pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe.
Kò mbẹ́, kò mbẹ́ ń ná wọ́, má finú wẹ́nu o, kọ́ ọ má bàa jẹ́wọ́.
Mọ́ bàbá, ṣe rí, ìṣòro tó wà bẹ́ẹ̀ ni wípé ọmọ yìí kéré sí mi púpọ̀. Báwo ni mo ṣe fẹ́ dẹnu ìfẹ́ kọ́ débi pé màá ní mo fẹ́ bá alájọṣepọ̀?
Ọ̀dà kò burú, bó bá wá rí bẹ́ẹ̀, ń jẹ́ kábùrọ̀ Démọ́lá ó lò ń gbà náà lọ́hùn.
Ah, irọ́ bàbá, kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Kí lẹ̀ ń sọ yìí? Mo dààmú pọ̀ kí n tó rélè. Ah, irọ́, Démọ́lá ò lè lò lò.
Wọ́n ọmọ nǹkan kan tó rọ́mọ tó ń wò ó, ọmọ alájẹ ni. Àwọn tó bí gan-an ò mọ́rú ọmọ tán bí. Bí wọ́n bá mọ̀ ni wọn ò bá máa bọ́ ni bí ògùn onírè. Àgàgà ọkùnrin tí bá ń bà á lé, yóò lọ́rọ̀, bẹ́ẹ̀ ni yóò lówó, ẹ̀rọ sì bá ọ gbọ́ bí fa ti wí inú ifá ẹ̀rọ alájẹ. Wọ́n ní wọ́n la fi mọ̀ ni ọ́, ènìyàn la fi mọ̀ nìyàn. Bẹ́ẹ̀ nìyàn bá máa tata bí ó bá lọ́wọ́lọ́wọ́, owó pìtìpìtì wọ́n fi mọ̀ ni. Adé fún wọn alájẹ ibi tí wọ́n ti ń gbé sunkún ajé pìtìpìtì. Ara alẹ́ tẹ alájẹ máa ṣe ń wo ara alẹ́ tẹ alájẹ ẹ máa mọ̀ nìyàn.
Bàbá, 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 á jẹ́ pé orí mi sọ̀rọ̀ ni.
Ọ ti wà ní ayé.
Kí tún ni? Kí ni gan-an? Ah, ẹ̀yin again. Ẹ wá mi délé bíi ti báwo? Tí màmí bá wá rí yín kọ́.
Ó ní nǹkan tó ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá ẹ sọ ni.
Ìyẹn ò ń ṣèlú máa dọjọ́ mi. Alúbóyá ó máa dọjọ́ mi. Ẹ fi mí sílẹ̀.
Kẹ́kẹ́ jẹ́ àwìrì àwìrì kẹ́kẹ́ Adé afọ́pá yẹkẹtẹ. Eléyìí tí ṣàwọn sọ́dẹ̀ wẹ́rẹ́ ẹ̀bùn wọn pé kó máa ṣe. Owó ni òní mọ wárò. Orírọ́ orí mi àrò fún mi òrìrò. Ọmọ ni wọn ní mo wárò. Orírọ́ orí mi àrò fún mi òrìrò. Ajé lọ ní ọwárò. Orírọ́ orí mi àrò fún mi òrìrò.
Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ là, ẹ fẹ́ lajẹ lọ́wọ́, obìnrin lẹ́ lọ wá wá. Bẹ́ẹ̀ ni, kì í wá sóbìnrin lásán, òbírí alájẹ lẹ́ lọ wá wá. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ lówó láyé, wọ́n sì tún mọ̀ gbọ́ lọ́rùn. Ó dàgan ibi tẹ́ ẹ lówó dé. Ẹ má jẹ́ ń dànù fún mi.
Bàbá, ẹ sọ pé tá bá ti ṣáà ti móbìnrin dé báyìí, everywhere ti good.
Ṣù tí ẹ̀rí yìí tó tiẹ̀ sọ kẹ́yìn ló dùn mẹ́mìí nù pé a máa lówó gidi gan lọ́wọ́.
Ẹ má sì mí gbọ́ o, kó má dàbí baálẹ̀ kan òkè ọ̀hún tó ní gbọ́wọ́ jàwó lọ, òbírí alájẹmọ́ ní ká ẹ lọ wá wá.
Ṣé obìnrin ṣáà ni obìnrin? Torí ọ̀rọ̀ tó ń lò yẹn, obìnrin yẹn ṣó yẹ yín?
Obìnrin Àmọ́ ìbéèrè tèmi ni wípé ṣé obìnrin yẹn, ṣé ẹyọ kan làwọn méjèèjì máa wà ní àbí báwo kò yé wa?
Náà mo láìkí béèrè yẹn.
Èso obìnrin kan náà lè máa mú wa o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ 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 ọ̀tọ̀ọ̀tọ̀ làájẹ̀ pa, obìnrin ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀, àwa tiẹ̀ máa wá tèmi.
Ṣé rí bàbá, ṣé tèmi bá dọ́bù obìnrin tèmi, ṣówó yẹn máa pọ̀ ju tiẹ̀ lọ?
Ọ̀kan ṣo péré o.
Bàbá, ọ̀nà wo la máa wá gbégbà tá a fi máa dá obìnrin tó lájẹ́ lára mọ̀?
Ṣó tún lọ́dọ̀ kankan?
Sùúrù ló ń ṣe ẹ̀.
Òótọ́ ni, ẹ kú àfiyèsí bá àti ibi nù.
Ẹ ṣeun bàbá.
Àmọ́ òun ló kéré jù.
Ṣé ká wá sọ wípé bí ìlú yìí ṣe tóbi tó, kò sí obìnrin kankan tó lájẹ́ lára yàtọ̀ sọ́mọ yìí? Ah! Lórí ohun tí mò ń wá yìí, kò sẹ́ni tí mi ò kọnu sí. Àkọnu sí èyí tó pera ẹ̀ mọ́ mi jí o, òfìfo ni. Ah! Èyí hijab sister náà. Ha! Kàn ṣẹlẹ̀ o. Kàn ṣẹlẹ̀ nínú ayé. Ah! Ah! Kí ni mo fẹ́ ṣe báyìí? Èyí tá a tún rí náà kò ń fojú mi ráre ni. Lémi. Káyọ̀dé. Ẹ wò, ó tó gẹ́ èyí tí mo ṣe tó, ó tó, ó tó, ó tó. No, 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 no. I've had enough of all of this. Ah, ó ti tó o. Ah, no. Tí mo lé náà wá important. Ah, mo fẹ́ máa bọ́ọ̀lù. Ah! Ẹ wo ohun tó bá gbà la máa fún un. Ah, irọ́. I'm not giving up on this girl. Irọ́, I won't. Káyọ̀dé. Káyọ̀dé. Ó yẹ gbọ́dọ̀ bá.
Ó sì lọ sí church ni.
Mo ń ṣetán lélẹ̀, mo lọ ni.
Okay.
But daddy sọ pé ara yín ò yá, ẹ̀ nílé lọ sí church. Gbólódà.
Actually, ara mi ò yá lóòótọ́, but mo fẹ́ lọ get ògùn ní junction.
So torí ẹ̀ lẹ ṣe ń dara yín láàmú, ẹ mú wá kí n bá yín rà kí n tó lọ.
Má jẹ́ kí n dà ẹ́ láàmú jọ, ṣó ti gbọ́, jẹ́ kí n lọ kí n kàn tiẹ̀ fi stroll out.
Ẹ sure? Ok, ẹ jájọ máa lọ ń gbà yẹn.
Má worry, ọ̀n pé kó ti wà ní church. Daddy ti ń kọrin ní church, wọ́n lè kó máa kọrin.
Ok.
Ó ṣàbúrò mi, all right then, mi ní pẹ́. Hello babe. Wo, mi ní pẹ́ rárá o. Ẹ mo ti ń bọ̀, màá dọ́dọ̀ ẹ̀ ń sìn. All right then. All right.
Kí ló wá ṣẹlẹ̀ látàárọ̀? Báwo ni? Mo pẹ́ náà, why?
Náà ni mo ṣe náà, mo ní láti jẹ́ kó lọ sí church kí n tó máa bọ̀.
Ẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Hold on, please. Mo ò pẹ́ rárá rárá, mo ní láti lọ jẹ́ àwọn ní church.
Ẹ à lè pẹ́, à lè pẹ́ wọlé náà, within 30 minutes a máa ṣe tán náà.
Ó fẹ́ pa mí ni. Ó ti pẹ́ jù náà.
Why? Okay, 10 minutes. Mi ní pẹ́, ó rí tí wọ́n wojú mi dáadáa, wá rí pé jẹ̀dí wà lára mi gan. Mi lè pẹ́.
Owó má jẹ́ ká ṣe yẹn lé ní jọ̀, jẹ́ kó dọ̀là.
Má ṣe báyìí. Okay, máa double what mo ní promise ẹ. Máa double ẹ.
Are you sure?
I promise you.
Yeah.
Yeah. Ṣe.
Okay.
Ayé asán láyé, ayé ìmúlẹ̀mófò ni. Ayé làbọ̀wọ̀, ayé làbọ̀lá, ayé làbọ̀rọ̀, ọmọ ènìyàn ẹ má yé fìtì.
Ẹ rọra fọwọ́ kan, ẹ rọra fọwọ́ kan o. Anyway, bẹ́ẹ̀ jẹ́ ìfọwọ́ kan náà kò sí, because gbogbo nǹkan mọ́ yẹn tuntun tuntun ni.
Ẹ̀yin tó láyé ìbà, ìbà kọ́dá ìbà, ìbà ṣẹ̀dá ìbà, ìbà ọlájú sórí, ọlájú sórí, ọlájú sórí, òjò wọ̀ ọlọ́mọ fìjàgbáyé bíná bájọ́ ní àdàríjì, bẹ́sì bájọ́ ní àdàríjì. Ó yá o, ẹ wá lọ wò wọ́n o, sóhun ní àbóhùn kọ́ ẹ jẹ́ mọ̀.
Bàbá, ṣe nígbà tẹ parí last line sí yẹn pé ṣóun ni àbó nǹkan lọ́kọ̀ tèmi mọ̀ pé òun ni. Ṣé ní bàbá tí mo ṣe rí ọmọ yìí, bàbá, bàbá, nǹkan kí bẹ́ẹ̀, nǹkan kí bẹ́ẹ̀. Yẹ ká bẹ̀rẹ̀ sí láṣẹ ká máa ṣe láṣẹ lọ yàrá.
Ẹ dákun, ṣé ọ ti parí olè tó ń ṣe?
Mi ò understand, bàbá.
Àti ṣọ́ ti parí ẹlẹ́yà tó ń ṣe?
Bàbá, ẹ understand mi. Ṣé ẹ̀rọ ọmọ tí mò ń sọ yìí, ọmọ pásítọ̀ ní, virgin. Wàhálà kí n tó ṣe, kí n tó tú ẹ̀, ìtọ́ tí mo lò kó di pé ara bí wọlé, kí n tó tó di pé ọbẹ̀ gan rẹ ẹran já. Bàbá, nǹkan kì í bẹ̀ o.
Ta ni ó pe ààfin fún ọ ní adúbí àrùn tó wá sọ fún ọ pé ní tó mú wáyìí pé nǹkan tí mo ní kọ́ wá rè?
Bàbá, ẹ má, ẹ wá, ẹ wá, ẹ wá. Tápẹ́ ẹ fẹ́ lò kíní fáwọn kọ́sítọ́mà mi, ẹ jẹ́ kí mi mọ̀. Ṣé you understand? Because mo mọ̀ pé iṣẹ́ yín jẹ́. Mo tún wá promise yín, máa post yín sórí Instagram. Client tẹ máa ní, àwọn boys máa ròyìn yín fún. Bàbá, ẹ jẹ́ gbogbo àmà change ẹ̀ fún yín, bàbá.
Ó ti yé mi. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ tèmi àti ẹ ó ń takora wọn, àbí?
Bàbá, kí lẹ̀ ń sọ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni. Wọ́n bínú. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ èmi àti ẹ ń takora wọn. Sórí bó ti wọ̀ yìí, ọmọ tó lókinní fún yìí, wọ́n ti lò ó. Gbẹgbẹ́rù ẹgbẹ́rù.
Ẹ ṣe fílẹ̀, bàbá.
Sórí wọ́n ti lò ó.
Ló ta ni? Ọmọ pásítọ̀. Ṣé ẹ mọ ọmọ tí mo sọ? Ọmọ yóò máa kí ló yẹ ring.
Wo bí wọ́n ti ń wówó làwọn kan náà ń wówó, bí wọ́n náà ṣe balẹ̀ wọn. Táyà yín méjì jọ kanra yín, ìwọ náà ti kó nǹkan lára rẹ̀.
Àfi kí wọn náà wẹ àwẹ̀nù àti àbìlù tí ń bẹ lára rẹ̀. Odò méje ló sì ti wẹ̀.
Odò méje bíi bó o, láì ṣe rí bọ́ mi. Àṣé mi jolú ewu ní odò méje. Bàbá, kí ló tẹ̀ ń ṣe gbogbo ilé fún mi báyìí? Ókè, kí la lè ṣe báyìí?
N ta lè ṣe. Àfi kọ́ ọ lọ wẹ́lòmíì wá.
Kí n lọ wẹ́lòmíì wá.
Á lọ wẹ́lòmíì wá. Bọ́ ọ bá ti wá rí ẹlòmíì, bọ́ ọ bá rí pépà ńlẹ̀ báyìí, owó ló pè. Bí wúrẹ́ bá ń sunmí lọ báyìí, ọ fẹ́ lè mọ kúkú
Ah, okay, it's okay, bàbá. Kí n lọ wẹ́lòmíì wá.
Hello, Demo. How far? Láíláí. Ah. No, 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 má sọ ohun tí ò ṣe jàre. SU ní ọmọ pásítọ̀ kò í jáde lọ síbi kankan lẹ́yìn kó jáde nílé báyìí, church ló máa tún lọ. Àyàfi tí wọ́n bá tún ní service. Irọ́ ni. Ah. Okay. Má worry. Má worry, má worry. Máa wo ohun tá a máa tún ṣe. Máa get back sí ẹ. Má worry. So, èèyàn sọ̀rọ̀ ó fojú di. SU. Wọ́n ti balẹ̀ ọba jẹ́. Tá a máa wá wò pé àwọn ọmọ SU o, àwọn ọmọ oní ìjáb sísá yẹn o, àsáwọn náà ti jọ gẹ̀dẹ̀ jìnnà. Èèyàn ò ṣe believe o.
Ó rò wípé ẹyẹ tí ń bá ní wọ́mọ ni.
Lọ́dún tó ṣe wá lejú.
Láì mọ̀ wípé ẹyẹ tí ó pàyà rẹ̀ ni.
This is the VIP, very important, very, very important people, just like you. Oh, thank you so much. Ẹ bá mi ṣe lè fún mi. Aha, ó tutù. Ẹ ṣé. Thank you. Ah, thank you so much for agreeing to come with me. Ó ṣé gan. Ọjọ́ tí mo wá sílé yín, mo ṣe daddy gan.
Wọ́n ti ṣaláìsí.
Oh my goodness. Ah, I'm so sorry.
Ṣé mo lè máa lọ?
Ah, lọ bí báwo? Wọ́n ṣẹ̀ṣẹ̀ débí ni. Eh? Ṣé o mọ̀ pé you're a very special girl and you need to be treated specially. Hmm? Wàá tó ọmọ ọdún mélòó?
18.
You don't mean it. 18 ni ẹ́. Ah, but pẹ̀lú bí mọ́mí ṣe treat mi níjọ́sí, èmi rò wípé bóyá bíi 13, 14, 15 yẹn ni. Ah, wonderful.
Ẹ wo, jẹ́ ń tètè máa lọ, ilẹ̀ tí ń ṣú.
Ẹni sùúrù. Eh? Ṣé mo lè máa pè é ní Bọ́lá?
Ìyẹn tó bá wù yín sá.
Tó bá wù mí ni. Ah, ìyẹn wù mí. Can I have your number? So that màá lè máa pè
Kí lẹ fẹ́ fi nọ́mbà mi ṣe? Ẹ wo, ọmọ kékeré ni mí o. Torí mi ò mọ nǹkan tẹ fẹ́ fi nọ́mbà mi ṣe ń sìn.
ẹ́. Kí n lè máa rí ẹ pè náà ni.
Ah ah. Ẹ lè rí mi pé ẹ má bínú, mi lè fún yín nọ́mbà mi. Ah ah.
Ah, ah, má rò bẹ́ẹ̀ yẹn o. Mi ò ní lọ́kàn láti ṣe ní jàǹbá. Kò rí mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀.
Bó ṣe igi mú wá jìnnà sórí.
Bẹ́ẹ̀ orí yẹn sọ. Àmọ́ mo fẹ́ kí nǹkan kan yé ẹ. Àǹfààní wà nínú kí olọ́rẹ̀ẹ́ tó dàgbà jù ẹ lọ.
Irú àǹfààní wo ló wà nínú kí n máa bá ròyìn ṣọ̀rẹ́? Ah, ṣẹ́yìn ò mọ̀ wípé àlùwàlá olóńgbò ọgbọ́n àti kẹran jẹ ni?
Ẹ má bínú wípé mò ń pòwe iwájú yín.
Oh, that's fine.
Àmọ́ èmi ò kí ń ṣọ̀rẹ́ ìkọ̀kọ̀ pẹ̀lú ọkùnrin.
Ẹ ò rí mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀gbọ́n sábúrò.
Ẹ máa tún mi bí lọ́mọ.
Tó ẹbí lọ́mọ kẹ̀. Ah, èmi náà mọ̀ wípé ọmọ dáadáa ni ẹ́. Èmi náà dẹ̀ wá ṣèyàn burúkú o. Hmm? With time, wàá rí wípé adùn bá rìn ní mi. Hmm? Just give me some time.
Mo ti gbọ́, ẹ jẹ́ máa lọ.
Mo drink ẹ.
Èmi ò mọ ilé mu o, mi ò fẹ́ jẹ̀dí.
Igi kì í bẹ nígbó ká má mèso orí ẹ̀. Igi rere kò lè sèso búburú. Igi búburú kò má lè sèso rere. Abẹ́ òrí, abẹ́ òrí, abẹ́ òrí.
Ah, ẹ̀yin tún ni.
Mi ni, mo ti ń dààmú kiri. Mo ti pe nọ́mbà ẹ, kò lọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ lè rí mi pé o, torí mọ́mì ti seize phone mi.
Seize phone ẹ? Ah, ẹ jọ, ṣé mo rí bíi 10 minutes? Ó ní kàn mo fẹ́ báyìí sọ.
Ah, 10 minutes kẹ̀. Ọjà ṣì pọ̀ nílé tèmi fẹ́ lọ gbé o, mo dẹ̀ ṣì máa kiri. So ẹ tí ẹ lè rí one minute kan báyìí.
Ah, má ṣe báyìí. Eh? Ah, what of 5 minutes? Mi ò ní pẹ́ rárá.
Mọ́mì ti ní kí n má máa pẹ́ ń ta, ó ti yẹ kí n ti délé gan báyìí, wọ́n máa ti máa bínú.
Kò ń ṣe irú àwa báyìí ni mọ́mì ní kó.
Ẹ má bínú, màá ní láti máa lọ.
Ẹ wá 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 bí ẹni sùúrù. Okay, jẹ́ wá nǹkan fún ẹ. Wọn náà ń ṣọmọ bẹ́ẹ̀. Ah, mi ò lè rí bí 3 minutes.
Ah, ẹ lè rí o, ó depend ṣá. Ah, owó kẹ̀?
Mo yọ̀ǹda ni.
Ẹ ra nǹkan kan. Ẹ ṣé gan ni sá. Ẹ fẹ́ rí mi àbí? Ṣé a lè máa wo bí ọ̀la?
Okay.
Bí nǹkan bí around 4 p.m.
4. Ah, good. Màá ti wà níbí báyìí láti 2. Ó ṣe gan.
Ọlá o.
Ah, no problem. Àbí jẹ́ kí n gbé ẹ déwájú?
Ah, rárá, ẹ kú ṣe o.
Pẹ̀lẹ́ má jẹ́ ọ ṣe.
Owó àwé màlá fi ń ṣàwé lálejò. Òròmọdìyẹ kò tètè mọ̀. Ó ń péye àṣà ṣọ̀rẹ́.
Bọ́lá.
Irú ìró ní
Seriously, I want to take you out.
Ìkádìró.
Bẹ́ẹ̀ni, I'll give you a special treat.
Tí ìyá Bọ́lá bá gbọ́, wọ́n máa pa mí o. Wọ́n ò kí ń fẹ́ rí mi pẹ̀lú ọkùnrin rárá. Ká má wàá sọ ẹ̀yin tẹ́ tó ń bí mi lọ́mọ.
Bọ́lá, ṣé mo kò embarrass me? Okay. Take a guess. Kí ni age mi?
Ah, mi ò mọ̀ o.
Just take a guess.
Okay, 40.
Ah, Bọ́lá, ṣé bẹ́ẹ̀ ni mo ṣe dàgbà lójú ni? Obviously not. Take another guess.
36.
Okay, not 40, not 36. I'm 32.
Ẹ̀yin náà ẹ rí, 32 minus 18, that's 24. Ẹ ti ń pẹ́ tó bí mi lọ́mọ.
Bọ́lá, kò ṣáà ń tẹnu mọ́ ọmọ tó bí ẹ lọ́mọ, ọmọ tó bí ẹ lọ́mọ. Yes, I am 32, but I'm not yet a father.
Bọ̀ tí màmí bá mọ̀ pé ẹ̀yin lẹ jẹ́ kí n máa tètè délé.
Bọ́lá, mi ò wọ́n pa ẹ̀ o, mi ò lọ́wọ́ sí o.
Kí wà ní?
Ìfẹ́ ni.
Ṣé mọ̀ pé àgbàyà ní í ṣá? Yes. Ah, Báwo lẹ ṣe máa rí ọmọ kékeré bíi tèmi tẹ máa ní ẹ fẹ́ dẹnu ìfẹ́ sí? Kí ló ṣe àwọn àgbàlagbà bíi tiyín?
That is where you get it all wrong. Sorry. Ọ̀rọ̀ ìfẹ́ ò rí bẹ́ẹ̀ rárá. Love has nothing to do with numbers. It is just a number. Hmm? O gbọ́ bó lórí kan ṣe kọ́ ni. Ìfẹ́ níṣe ni lójoojúmọ́ láì ṣàárẹ̀. Ìfẹ́ rẹ̀ lọ́kàn mi, ó tutù bí omi àmù. Ó má dẹ̀ má dẹ̀ má dẹ̀ má dẹ̀ kọjú bẹ́ẹ̀ ló dẹ́. So ọ̀rọ̀ ìfẹ́ ò rí bó ṣe.
Ẹ ṣé gan ni, ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Ó lè máa lọ bẹ́ẹ̀ ní sùúrù. Ṣé o rántí pé mo ní surprise kan fún ẹ?
Yes.
Yes. Okay, so you do something for me. Close your eyes
Okay.
and stretch your hands. Bọ́lá, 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 ọtí tó dúró bọ̀. Ó ṣí ojú o.
Okay.
Okay, so close your eyes. So after three, one, two, three. Open.
What is this? Thank you so much. Thank you so much.
Like it.
I love it. Thank you so, so much. Ah, ẹ ṣé gan ni, I really appreciate it. Ah, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Ó jẹ́ n tètè máa lọ.
Ah, lóní kíákíá ni. Ṣé kọ́ mú kan sí?
Ah, ó ti wà okay, sir. Ẹ ṣé gan ni, sir.
All right.
Ayé asán láyé, ayé ìmúlẹ̀mófo ni. Ayé làbọ̀wọ̀, ayé làbọ̀lá.
Ẹ́ báwo ló ṣe ń ṣe báyìí? Mi ò ṣe bákan. Ah, ó ṣe mẹ́wàá o. Ọjọ́ wo ló máa wá kí mi sílé?
Lórí ìyẹn, ẹ jẹ́ á máa wo next week, sir. Màá try ni o, kò tíì sure.
Ṣé mo sọ pé o fẹ́ tún exam ṣe? Beautiful. Then wàá sọ fún mọ́mí wípé, sọ fún wọn wípé o fẹ́ ṣe coaching.
Ìyẹn náà dáa, ìyẹn náà dáa. Màá sọ fún wọn náà. Ẹ ṣáà gbàdúrà pé wọ́n gbà ọ́, 'cause mummy ò kì í ṣe èèyàn tó jẹ́ pé wọ́n máa kọ̀ fọmọ wọn sílẹ̀ just like that.
Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀, wàá dárúkọ àwọn ọ̀rẹ́ tí wọ́n mọ̀ mọ́ ẹ o, àmọ́ àwọn tí wọ́n lè lọ wá lé wọn ni o.
Ṣùgbọ́n ẹ promise mi wípé ẹ ní.
Ah, ah, I promise. I'm a perfect gentleman.
Okay. Kò sí problem. Yeah. A máa sọ̀rọ̀ lọ́la, ṣùgbọ́n ó dàbọ̀. Mo máa try láti bá wọn sọ̀rọ̀ sí.
Ta ló bá sọ̀rọ̀?
Àwọn ọ̀rẹ́ mi ni.
Ìpè tó ń gbà lẹ́jọ́ mẹ́ta ti ń pọ̀ jù o. Kílé tó gba kọ́ọ̀lù rẹ nulẹ̀?
Network inú ilé yẹn ò dáa.
Ó yá, já lọ ká lọ sùn.
Ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Mo ń bọ̀.
Ṣé mo rí pé exam ń bọ̀? Ó dẹ̀ ní coaching tó yẹ ká ṣe before the exam so that result mi màá tún lè clear ju last year lọ. So ó ní coaching yẹn máa lò bí a week.
Ah, kí ló dé? Ṣé kìí ṣe tòsí ni?
Ara máa ibi tá a ti máa lọ ṣe jìnnà, a máa wà níbẹ̀ for like a week, wọ́n máa kọ́ wa ní àwọn kìíní.
Ah, ṣé o mọ̀ pé ìwọ nìkan ni mo ní, mi ní lè fi ẹ́ sílẹ̀?
Ẹ ṣé ìfẹ́ kí n pass exam mi? Ṣé mo rí pé gbogbo àwọn coaching yẹn, most of them ló ti mọ̀ nǹkan tó máa jáde gan nínú exam, so it's just like wọ́n prep wa sílẹ̀ fún exam, and then ibi táwọn ọkùnrin ti máa ṣe ọ̀tọ̀, àwa obìnrin ibi tá ti máa ṣe ọ̀tọ̀.
Ó dáa, kò sí wàhálà, já lọlé.
Next week ni mà.
Ẹ ó yá, já wọlé lọ sùn.
Ah, ah. Bọ́lá, bíbá ẹ lọ wà.
Bẹ́ẹ̀ ni o.
Lẹ́yìn tó ṣe wá kúrò ní
Mm-mm. Oúnjẹ yín dùn, but mo ti yó ni.
Ṣé mo try?
Ah, ẹ try.
Eh? Ẹ try àbí o try?
Ah. O try.
Mi ò gbọ́. Mi ò gbọ́ dáadáa ni.
O try.
Ẹ sọ nìyẹn.
Ah, ah. Ṣé bẹ́ẹ̀ ni pé ẹ ní ṣe irú nǹkan báyìí?
Bọ́lá, lóòótọ́ ni mo sọ wípé mi ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Báwo náà wò ó, ó ti tó bí ọjọ́ 3 tó ti wà lọ́dọ̀ mi bí. Ara ọ̀dẹ̀ ń ṣòkúta.
Ẹ jẹ́ kó di ókun ọ̀la tí mo máa lọ. Ṣebí nǹkan tẹ́ fẹ́ ni nǹkan tó máa ń wà láàárín obìnrin àtọkùnrin. Kò sí problem. But mi ò tíì ṣe rí o.
Ah, Bọ́lá, má worry. Kí ni mo sọ?
Kí n má worry.
Má worry. Ṣé bí mi ni? Màá kọ́ ẹ. And you like it. Bọ́lá mi. Jẹ́ kí n lọ wá nǹkan tó máa jẹ fún ẹ.
Ah, mo ṣe jẹun tán ni.
Ẹ kò ní ìtumọ̀. Okay, in that case, jẹ́ n wá bí a game ludo or something. Àṣà lè wọ́n jókòó báyìí.
Káyọ̀dé. Oh, sorry. So, what are you doing?
Káyọ̀dé náà mo wá rí.
Oh, where's Káyọ̀dé?
I think wọ́n lọ sí nearest supermarket lọ bá mi wá nǹkan rà.
Lọ bẹ̀rẹ̀ nǹkan supermarket.
Yeah.
Oh. What's your name?
Ayelabola.
Ayelabola. My name is Damola.
Okay. Yeah.
Kí ni kí wọ́n fà ẹ́?
Nah, I'm fine.
You can't just be idle alone like this.
No, I'm not idle. I'm doing something. Mo bá Káyọ̀dé ṣe àwọn kankan.
Okay, all those vanilla cake or chocolate cake. I have everything in the Okay, yeah.
Mo wà okay.
Ní sùúrù, ní sùúrù. Tó bá pọ̀ mọ́ yẹn ṣe ẹ̀ ní bá mi sọ.
You spare me all those àlàyé. Ní kó wá máa lọ. Ah, ah, ní kó wá máa lọ. Ah, this is my daddy's house now. Kó wá máa lọ ti sú mi.
Kí ló sánsẹ̀?
My daddy's house.
Kí wàá ló jẹ́ sí?
If I don't know, wọ́n ló mọ nǹkan tó fi ń gbà wọ́n fanage wálé. Tí ìyá wọn yẹn bá wá ń kọ́.
Nígbà wo màá mí ọ̀rọ̀ yìí?
Sí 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 wá Káyọ̀dé. Sọ ẹ pé ká palariwo ni màá bẹ palariwo. Ṣé kí n lọ wọ kúrò fún níjàlá fúnra mi?
Àbí ṣé nǹkan worry ẹ̀? Are you sick?
Tó ń wọ́ọ̀rì ta ni?
O fẹ́ bá ta ni pariwo? Démọ́lá.
Bro,
Kí ló fà? Sori aláṣẹ ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ṣá.
Àwọn spare me that ẹgbẹ́ wo ẹgbẹ́ wèrè wo?
Démọ́lá.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Kò sí ọkàn jà.
Why a lot ń ṣẹlẹ̀ o. Let me tell you, baby girl, a lot ń ṣẹlẹ̀. Ẹrù ẹgbẹ́ tó kó sínú yàrá ẹ̀kọ́ lọ kó jáde kó inú ilé yìí o. Tó àfẹ́rí púpọ̀ ojú mi o.
Démọ́lá, kí ló ń ṣe náà?
Okay, o fẹ́ nà mí fún gbére yìí. Kí ló ṣe fẹ́ wọnú mi ni? What's wrong with you? Ṣé fẹ́ wọnú mi? Okay, o ti gẹ̀ṣẹ̀ yán àbí? O ti gẹ̀ṣẹ̀ yán.
Kí ló fà mú ayọ́?
Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi nù. Ṣé fẹ́ lé mi kúrò nínú ilé ọkọ mi ni? Yeah, 'cause ibi tí èmi ti máa spend the rest of my life mi ni èmi wà yìí o.
Ah, ó dà pé ifó wà lórí ẹ̀. Ibo ló fẹ́ máa gbé? Débọ̀ lọ jẹ́ sọ fún un.
Let's go upstairs, please. Let's go upstairs.
Yeah.
Just a minute. Ah. My ah, ṣé o miss me jù?
Hey! Let's go upstairs there. So Káyọ̀dé aṣáájú mi lówó.
Home, home, sweet home. Ó jàre. Kí lorúkọ ẹ̀dá Káyọ̀dé?
Káyọ̀dé wà lókè.
Káyọ̀dé kò lè gbọ́ pẹ̀ home.
Káyọ̀dé.
Daddy, Káyọ̀dé busy lókè sir.
Could it be true?
Ah, daddy nìyẹn. Ah, mo sọ bẹ́ẹ̀ náà, daddy. Ah, ẹ káàbọ̀.
Dúró dúró níbi tó dé yẹn. Dúró níbi tó dé yẹn. Dúró Káyọ̀dé. Sọ fún mi, kí ló busy tó ń ṣe lé tó fi lè wá pàdé mi ní airport?
Daddy, kò lè wá pàdé yín. Ó ní ẹnìkan tó important jù yín lọ ní sàn.
Débọ́lá. Daddy, mo ṣàlàyé.
Ṣé ò lálejò ni?
Kí ló ṣe ẹ́?
Ṣé no, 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 light to that. Ṣé ò lálejò?
Ń gbọ́, ṣé lóòótọ́ ni nǹkan tí Démọ́lá sọ? Ó gbé obìnrin sílé. Ṣàlàyé fún mi, ọmọ wo ló gbé sílé tó wá bẹ̀rẹ̀ sí ṣe nonsense while I was away? Wò ó, sórí tó bá fi jẹ́ pé lóòótọ́ ni nǹkan tí Démọ́lá ń sọ, tí n bá fi gun òkè yẹn tí mo fi rí obìnrin, ah, ohun tí màá fojú ẹ̀ rí.
Daddy, kò abọ́ ọmọ sílé, ó mú ọmọ bí ní tí báyìí kékeré báyìí pedophile, ó mú ọmọ. Ẹ ọmọ ẹ.
Démọ́lá.
Ọmọ ẹ sápamọ́ ni.
Daddy.
Yes, sorry. Kí ló ṣẹlẹ̀ mi báyìí? Can you see my dad?
Daddy.
How are you?
Fine, thank you, sir.
Pẹ̀lẹ́. Ah, ọmọlúàbí dẹ̀ lọmọ yìí o. Yes, mo rí i nírì ọmọlúàbí. Ah.
Ọmọ tí mo sọ pé ọmọ kékeré yẹn tí mo sọ pé.
Démọ́lá, will you keep quiet? Kí ló ṣe ẹ́?
Ẹ Káyọ̀dé, sórí, má jẹ́ kí ó kánjú lọ. Provided tí àwọn parents ẹ bá fàyè gbà pé kó wà níbí, ilé nílé ẹ̀, so kó tọ́jú ẹ̀ dáadáa. Ọmọ dáadáa.
Ẹ bínú sí.
No, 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 no. Take her upstairs. Eh? Lọ fún ní nǹkan tó bá tún fẹ́.
All right, sir.
Leave the way for me. Leave the way now.
Should we
Hello, move like this. Go, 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 jàre. Hey, baba. Hello, baba.
Ẹ sì wá sọ pé ẹ ti dé.
Bẹ́ẹ̀ ni, mo ti dé. Ẹ bá bínú pé mi ò sọ fún yín tẹ́lẹ̀, ó bọ́ sí pàjáwìrì ni.
Ṣé ẹ bá wa mú nǹkan bọ̀?
Ah, ah, kékeré nìyẹn, mo mú nǹkan bọ̀ fún yín. Bàbá, ẹ wò, Ọlọ́run ti ṣèyanu kan o. Jẹ́ kí n sáré sọ fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé ohun tí mò ń wá lọ sí Ṣókótó, mo ti rí lápò Ṣòkòtò. Bí mo ṣe ń dé báyìí, materials tí mo ní fún renewal ẹ gẹ́lẹ́ ni mo bá nulẹ̀. Ẹ ṣùgbọ́n.
Ẹ má jẹ́ kí ṣùgbọ́n wà ń bẹ́ẹ̀. Ẹ wo, ẹ tètè kó náà bò kájọ́ ó tún mọ pọ̀ sí.
Ẹ ṣe rí tí mo tiẹ̀ fẹ́ sọ ní pé ọgbọ́n ni mo fẹ́ lò láti fi mú wá, ìyẹn ló kù mí kú báyìí.
Igi kì í bẹ nígbó ká má mèso orí ẹ̀. Igi rere kò lè sèso búburú. Igi búburú kò má lè sèso rere.
Bàbá.
Abẹ́ orí, abẹ́ orí, abẹ́ orí.
Kí la wá ṣe
Èmi gan ló yẹ ń béèrè pé kí wọ́n wá ṣe mí.
Irú ìró
Ilé wa rèé.
Ọmọ wo ni fáàrí ni ọ́?
That's my father. Ẹ ní sùúrù bàbá. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àbí ṣé Démọ́lá ló mú yín wá síbí báyìí?
Démọ́lá.
Ẹ jọ́ mi yóò ṣé Démọ́lá ló mú yín wá síbí báyìí?
Ajé jẹ́ kí n ní ọ lọ́wọ́, má jẹ́ kí n ní ẹ lọ́rùn.
Ah! Oh!
You better calm down. You need to calm down.
What? What?
Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ máa ya ìkàlẹ́dà o. Ẹ fẹ́ gba ajé tó wà lára ẹ̀mí Ayélabọ́lá, ọmọ Ayélàgbé, fún ara tiyín. Ṣé ẹ ti gbàgbé ni wípé kò sí irú ọlá àtọrọ̀ tẹ́ bá kó jọ, ilé ayé yìí náà ló pin sí? Kò tiẹ̀ wá dùn mí fún ẹ̀yin bí kò ṣe ìwọ.
Ìwọ kó ọlá jọ, ó kó ọrọ̀ jọ lọ́nà èrú, ó wá ń gba ògo àwọn ọmọ ọlọ́mọ fún ọlá títí ẹ. Irú yín pọ̀ bẹ́ẹ̀ ni. Tẹ bá rí pé ọmọlẹ́yìn yín ní ògo, ògo ọmọ náà á ràn mọ́ yín lójú. Ẹ máa wá gba ògo ọmọ náà, ẹ máa gbà á mọ́ tara tiyín. Lórí kíni náà? Lórí afẹ́ lówó. Àtiwọ́, ṣé iṣẹ́ tó lódùmarè rán ẹ wá ṣe nílé ayé ló ń ṣe? Lẹ́yìn tó jẹ́ wípé Elédùmarè gbé ayé lé lọ́wọ́, ó ró yín lágbára láti máa fi ṣe nǹkan rere fáwọn èèyàn. Ó wá dẹni tó fi ń ṣe bí. Elédùmarè o, èmi ti jẹ́ iṣẹ́ tó wá rán mi nílé ayé. Ìdájọ́ tó bá tọ́ àti tó yẹ fún àwọn.
No.
Ayé ló níwà ìkà tí ń pa ayé lẹ́kún.
Ayi.
Ayé tó fún ni tá tó gbà.
Ayi. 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 Ah.
Ọmọ ayé tó lórúkọ bí ìgbà. Jẹ́ ká mọ̀ ó. Ayé tó kéré tó tóbi. Mo bẹ̀rù ayé. Mojúbà ayé.